Jésù Olúwa wa. Ó yá gẹ̀ síbẹ̀. Gẹ̀ sísá ìtọ́ máa jókòó. Yes, you have done that. Ó yá fún she wants more. She said, oh, from east to west, north to south, from north to south, I got Priscilla to my knee. Ah, from east to west, north to south, from north to south, I got Priscilla to
Chop your money, 'cause I don't care. Chop your money, chop your money.
Priscilla, Sọ pé, bíjú bá gbowó oṣù,
Èmi ni yóò kò fún.
Bíjú bá gbowó oṣù o.
Ìwọ ni yóò
Àsìkò tó dé
ni wọ́n lò. Àsìkò tó dé ni
If you are okay, let me know. Juma, orí ò ní burú, ẹ̀dá ò ní gbàbọ̀dè. I just said she pray for you. She said you will not be unfortunate. No evil will come.